Tó dẹrú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà oró. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ́ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan. Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ̀kọ́lé ẹ̀rálẹ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀. Orí lóye, orí Ọmọ ọba orí lóye. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà káàkiri àgbáláyé pátápátá níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. Àwọn kan sì pè mí lẹ́ni láti Jámánì, wọ́n lọ́mọlúkà lè ṣe ká mọ́ gbádùn rẹ. Pé èmi náà wájú mọ́ wá wò kí náà tiẹ̀ rí gbọ́ Ọmọlúkà nù tátà tótó tá à ń sọ kí náà rí gbọ́ bẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ mi ó jábọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin màmá mi gbogbo, ẹ̀yin ẹbí mi. Kì í ṣe ibi téèyàn ti jáde nìkan lẹbí èèyàn. Gbogbo ẹ̀yin ẹbí mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ní gbogbo ìgbà tẹ́ ẹ máa ń dúró tọmọlúkà tẹ́ lójú òní tì í, mo gbé fún yín, mo sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ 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 dúpẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ nídìí ilẹ̀ nílùú Ìbàdàn, a ní two plot kan lẹ́gbẹ̀ẹ́ ilé epo Àkàndé Bákàrè nílùú Ìbàdàn ní Ẹgbẹ́dá nílùú Ìbàdàn. Ilé epo yẹn ó wà ní Ẹgbẹ́dá, ilẹ̀ yẹn wà lẹ́gbẹ̀ẹ́, two plot ní. Then kan tún wà lápá ìsàlẹ̀ ńbẹ̀ náà tí ò jìnnà síbẹ̀, one plot. Eléyìí tẹ́ bá fẹ́ ńbẹ̀, complete plot ní o, kì í ṣàgékù. Ẹ kàn sí Ọmọlúkà kẹ́ jẹ́ kí àjọṣètò. Owó pọ́kú la fẹ́ tà á, kì í ṣe owó tó pọ̀ tó wọ́n rẹpẹtẹ. Ẹ kàn sí wa. Bákan náà la ní ilé sílùú Èkó, ilé property tó ti dúró ni, ó wà ní Láfẹ́nwá, Èkó la lè pè bẹ̀, but Ògùn State ní. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ kàn sí wa, ẹ lè rà, kẹ́ túnṣe, kẹ́ renovate ẹ̀, kẹ́ sọ di bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Ilé òun four bedroom flat ni ó ti wà ń bẹ̀. Ilẹ̀ tó dẹ̀ sì wà wájú, ó sì tó plot, ó sì tó kọ́ odindi duplex ẹ bá fẹ́ kọ́. So ó wà. Bákan náà la nìkan sí ọ̀nà Ìkòròdú ní Owódé Elédé, a nìkan náà síbẹ̀. Ṣówódé Elédé ní àbówódé Ẹlẹ́dẹ̀ ìmẹ́lẹ̀ tán pé ìkan náà wà ń bẹ̀ lójú títì. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ kàn sí wa ká lè bá yín ṣètò ẹ̀. Ilẹ̀ dẹ̀ wà kákàkiri Ondo State, Èkìtì, Ọ̀ṣun, anywhere nílẹ̀ Yorùbá tẹ́ bá ti nílò ẹ̀, ẹ pọ̀ Ọmọlúkà. Àwa máa bá yín ṣèwádìí fínífíní, tá a dẹ̀ máa rí dájúdájú pé ilẹ̀ yìí o kì í ṣe ilẹ̀ tó lẹ́jọ́ lórí, kì í ṣe ilẹ̀ tó ní wàhálà, ilẹ̀ tí wàhálà tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ ni. Ìyẹn dúró bẹ́ẹ̀. A nílẹ̀ lọ́rẹ̀, a dẹ̀ ní ilé síbẹ̀ tá a fẹ́ tà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí nílùú Ọ̀rẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ibẹ̀ ṣe kó ṣe é rà kẹ́ fi kọ́ complex ó ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá, ká fi bẹ́ẹ̀. Ẹ kàn sọmọlúkà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, Omasin Global náà ló jẹ́, òun gangan ló máa gbé. Ẹ wá jẹ́ ká kọjá síbi gangan. Oyègbọ́lá Isaac, ẹ kàn sí Ọmọlúkà la sọ, kì í ṣe bí láti máa sọ iye tí ó jẹ́. Ẹ bá nílò, ẹ bá wa sọ̀rọ̀ ni, ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ó yá, bẹ̀rẹ̀ sí ní pín, kò ní bàjẹ́ fún yín. Isaac Oyègbọ́lá, ẹ̀ tí ì bá mi pín tó, ẹ bá mi ṣí ẹ. Lateef Ọlámídé, ó yá, ẹ bá mi pín. Yekin Mustapha, God bless you. Ẹ̀yin lẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa lẹ́nìí. Yekin Mustapha, tá a bá ti parí ètò, ẹ message mi. I have ₦1,000 card for you. Káàdì oní 1,000 fún ẹ. Ẹni tó bá comment last lórí ètò mi lénìí, màá tó fún ní káàdì ₦1,000. Yekin Mustapha, ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò pé èmi ni Yekin Mustapha tí mo kọ́kọ́ comment, ẹ̀yin ni mo kọ́kọ́ rí, ẹ join. Ẹ àdúpẹ́ lọ́wọ́ yín. Náà ẹ jẹ́ ká kọjá sí gbàgede ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ni mo tún lọ́rọ̀ ọba sọ. Kí dẹ̀ tí wọ́n ń ṣẹ̀yìn pàṣẹ, ẹ̀yin dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí mi ni mo fẹ́ kẹ́ ẹ dúró bí ẹlẹ́rìí. Wọ́n tún ti ń bọ́ oníbàárà, àwọn tún ti ń bó lè bọ̀. Ṣé mọ̀ pé mi ò déédéé bínú, ìsì í jà. Oníbàárà wọn ó bó lè bọ̀ o. Wọ́n tún ti ń bọ̀, wọ́n tún ti ń na ẹsẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ mú ẹlẹ́dẹ̀, wọ́n ti ń wọnú ọgbà. Àwọn wo ni mo ń pè rí? Àwọn àgbàgbàgbàgbàgbà, àwọn àgbàgbàgbà àgbàgbàgbà yà kan ní o, àwọn àgbàgbàgbà yà kan ní o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé rí, ẹ jẹ́ kọ́kọ́ mú ọ̀rọ̀ mi láti bí straight. Tó o bá kọ̀, tó o bá ṣe ohun tó tọ́, ẹ wo àwọn incident tó ń ṣẹlẹ̀. Wọ́n ní Ọkùnrin kan, kí ni mo tiẹ̀ bóyá bàtì náà pé ọwọ́ tẹ́lá wọ́n ló bú sẹ́kún. Ó sọ pé àwọn èèyàn ti fẹ́ máa di ara wọn nítorí bí ìlú ṣe le. Ìlú le, ìlú le, ìlú le. Ìlú ò tí ì le o, torí ọ̀pọ̀lọpọ̀ yìí sì ń jẹun tó wù yín. Ìlú ò tí ì le o, ọ̀pọ̀lọpọ̀ yìí sì ń wọṣọ tó wù ú. Ìlú ò tí ì le, ọ̀pọ̀lọpọ̀ yìí sì ń gun mọ́tò bẹ́ẹ̀ ṣe fẹ́. Ìlú ò tí ì le, torí ọ̀pọ̀lọpọ̀ yìí sì ń répo pẹtiróòlù ń rà. Nígbà tí ìlú bá bẹ̀rẹ̀ sí ní le ní ti tòótọ́, ẹ̀yin fúnra yín máa mọ̀ pé ìlú ti le. Ẹni pé mi ò tiẹ̀ mẹ́nu bá ẹ̀yin ọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́, ẹ jayé orí yín, ẹ feel fine, enjoy your life yín. Ayé tó yẹ kẹ́ ẹ jẹ́ ẹ jà fún lọ́la, ẹ jẹ gbogbo ẹ̀tàn lẹ́nìí. Ẹ bá wọn lóṣèlú, ẹ lò bọ́ọ̀sì pẹ̀lú wọn, ẹ bá wọn ṣeré, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ jayé ọlọ́ba, ẹ jẹ́ kó gbé yín lọ bí tán bá lè gbé yín lọ, kẹ́ gbádùn life yín. Torí pé kí ni èní ayé tó yẹ kẹ́ ẹ fi ilẹ̀ àwọn ọmọ yín lọ́la, tàbí tó yẹ kẹ́ yín fúnra yín tún ṣe dọ̀la, ẹ jẹ gbogbo ẹ̀ lénìí, ẹ fúri bàjẹ́bàjẹ́, ẹ jẹ gbogbo ẹ̀ tán. Ẹ̀yin youth àti kékéké, mo ti pariwo, oníkálukú yín ṣe bí eléyẹ̀ ń wòran ni. But let me tell you, èmi àti ẹnìkan, wọ́n ní Dr. Okoye good. Èmi àti ẹnìkan ń sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ dé level kan, ó ní ẹ̀ máa sọ pé kí youth dìde. Ó ní sọ̀wọ́n akàndéédé dìde báyìí ní oníta ló fẹ́ tẹ̀lé òun. Oh my goodness! Ó ní ta ló fẹ́ tẹ̀lé òun? Ó ní irú àwọn celebrity yẹn ló yẹ kó dìde. Ó dárúkọ Ṣeun Kútì, ó dárúkọ Macaroni, ó dárúkọ Falz, ó dárúkọ wọn bẹ́ẹ̀, àwọn DJ Cooper, kìíní kan Cooper àbí Cooper ló ń jẹ́. Ó láwọn wọ̀nyẹn ló yẹ kó dìde, àwọn Davido kan dìde torí youth. Mo ní òun fi ayé tiẹ̀ ń de àwọn táyé wọn ti dá, àwọn tí ò ronú ọ̀la, ò fàyè tiẹ̀ ń de wọn mọ́. Sórí tí ẹ̀yin youth tẹ́ bá ń retí Davido kó dìde fún yín, tẹ́yin youth bá ń retí Tóyìn Àìmàkù Abraham Adéyẹmí, tẹ́ ẹ bá ń retí ẹ̀ pé kó dìde fún yín, tẹ́ ẹ ń retí Fúnkẹ́ Akíndélé, tẹ́ ẹ ń retí Ọdún Adékọ́lá tàbí Fẹ́mi Adébáyọ̀, tẹ́ ẹ ń retí Ṣeun Kútì, tẹ́ ẹ ń retí Ayọ̀ Makun, tẹ́ ẹ ń retí Macaroni, tẹ́ ẹ ń retí Shaggy tàbáwọn others, Cute Abiola tó sì ń ṣe ẹsẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ bá ń retí gbogbo wọn, ayé yìí ti bàjẹ́. Ẹ̀ mọ̀, ó lè dàbí èpè, kì í ṣe pé mo ń sọ reality lèmi ń sọ fún yín. Ìdí ni wípé àwọn ọmọ ọlọ́mọ ń jayé orí wọn lọ, wọ́n á create content wọn, wọ́n á powó wọn sápò. Àwọn òde ní fẹ́ nǹkan kan tó máa delay wọn torí wọ́n máa ń táwọn pa. For that reason, they will want to support the government of the day, torí wọn ò ní fẹ́ kí nǹkan kan kó tápà pẹ̀lú ibi tí wọ́n ti mú nǹkan jáde. Ṣùgbọ́n ìwọ tó bá láròjinlẹ̀, wàá mọ̀ yín pé èèyàn máa ń febi mọ́nú ṣiṣẹ́ ayọ̀ ni. Ìlú rọrùn. Ẹ bá mi pín program èyí dẹ̀ ń wò mí láti YouTube, ẹ mi ìrọ́wọ́ yín YouTube. Ìlú dẹrùn lẹ ṣe mọ̀ yín pé ó yẹ kẹ́ ẹ ṣe content. Ìlú dẹrùn lẹ ṣe mọ̀ yín pé ó yẹ kẹ́ ẹ gbé fídíò jáde káwọn èèyàn lè wò ó. Ìlú dẹrùn nìwọ ríran mọ̀ pé o ní data tó fẹ́ fi wo fídíò. Ẹ lọ bèrè àwọn ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀. Go to Sudan, go to Somalia, go to Israel and Pakistan, Palestine. Ẹ lọ bẹ̀, ẹ lọ sí Ukraine, kẹ́ ẹ lọ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àtàwọn ibi míì tí irú ẹ̀ ti ń wáyé. Ẹ lọ wo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Wọn ò ríran rí nǹkan pè ní data, wọn ò tiẹ̀ mọ bí nǹkan ṣe lọ. Ẹ lọ bèrè ní Palestine, ẹ lọ Gaza kẹ́ ẹ bèrè, ẹ lọ sí Sudan kẹ́ lọ wo tó ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ yín pé ara rọ̀ yín lẹ ṣe mọ̀ pé ẹ fẹ́ wo fídíò, ara rọ̀ yín lẹ ṣe mọ̀ pé ẹ fẹ́ ṣe fídíò jáde. Ṣé ẹ rí nígbà tó bá dé level kan, ẹ̀yin fúnrara yín, ẹ̀yin fúnrara yín ńgbà ẹ bá tó bá tẹ́ ẹ bá ṣe rí tẹ̀mí ṣe tẹnumọ́ ni pé àárọ̀ kùtù lèèyàn sánmọ̀ gbígbẹ. Tẹ́ ẹ bá múra gírí, kẹ́ ẹ plan, tẹ́ ẹ bá múra kẹ́ ẹ plan, mo ń sọ fún yín ni pé wàhálà bọ̀. Ibẹ̀ kan mò ń lọ lẹ́yìn o, bí kì í ṣe àwọn àgbàlagbà ìyà kan. Ẹ tún ti bẹ̀rẹ̀ o. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe Tẹ́ ẹ fi lọ ká ọmọ Adéyẹmọ mọ́lé, tẹ́ ẹ fi ní kán lọ pa mọ́nú ilé, gbogbo ẹ̀ pápátá la gbọ́ o. Gbogbo ẹ̀ ló yé wa o. Ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀, gbogbo ẹ̀ ló yé àwa o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín o. Ilé olóyè Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n lọ, wọn ò fẹ́ disclose àwọn tó lọ bẹ̀ initially. Wọ́n ní ìdí give word, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ pa. Tẹ́ ẹ bá dẹ̀ ti bá àwọn mẹ́rin yìí níbẹ̀, ẹ rí dájú pé ẹ mú àwọn mẹ́rin yẹn balẹ̀, wọ́n gbọ́dọ̀ survive. Kádẹ̀ làwọn mẹ́rin yẹn: Ọmọlúkà, Bàbá Èkìtì, Ọláyọmí Kóìkí àti kí lorúkọ, màá rántí orúkọ ẹ̀ sìn, Ọláyọmí Kóìkí, ẹni tó ṣe kẹrin, màá rántí orúkọ ẹ̀ máa ń fò mí lórí. Tó o bá ti bá wọn níbẹ̀, ẹ yanjú gbogbo wọn. Ẹ̀yin àgbààgbà, àmọ́ itú tẹ́ pa arọ́wọ́ yín o. Ẹ tún ti ń roko wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́bẹ̀. Ẹ fọmọdé yẹn máa ń lẹ̀ o. Kò sí tó gbé nínú gbá yín o, kò sí tó gbà nínú kúròdóòmù yín o. Tẹ́yìn ò bá lè jà fún ìran ọmọ adúláwọ̀, tí Sunday Ìgbòho bá dìde tó bá sọ pé ìyà tó ń jẹ àwọn ìran mi pọ̀ lápọ̀jù, mi ò lérò pé ó yẹ kẹ́ ẹ kan ọmọ ọlọ́mọ mọ́gbélébù torí ẹ o. Tẹ́yìn kan wá kóra jọ tẹ́ wá ń ṣẹnu kótókòtó ń sọ̀rọ̀, no wonder tẹ́nìkan fi sọ pé Yorùbá lọ̀tá Yorùbá. Ẹ gbọ́, ó ní Yorùbá lọ̀tá Yorùbá, àṣẹ yìí gangan lọ̀tá Yorùbá. Ẹ lọ ṣe ewé agbẹjẹmọ́wọ́ á sàn. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ Ọlọ́run ni pé ká gba orílẹ̀-èdè wa, káwa ara wa ká má dojú ìjà kọra wa, bó ṣe ń ṣẹlẹ̀ ní Sudan, ní South Sudan rather. Káwa fúnra wa ká má dojú ìjà kọra wa. Ọ̀nà tá a dẹ̀ fi ní dojú ìjà kọra wa ni pé ká gbọ́ra wa yé, tí òfin ní sí ìrẹ́jẹ, tó ní kálukú àmọ́ ibi tó bá dúró, tí agreement tó jiná dénú tá wà láàrin gbogbo ọmọ Yorùbá. Ẹ má kọlù wá. Èèyàn péréte ló ń ṣèlú. Àwa ti ń gbé ìgbésẹ̀, ẹ̀yin sọ pé rárá, ẹ̀ ń pariwo wọn Nàìjíríà, wọn Nàìjíríà tí ò sí kankan tí Nàìjíríà ṣe nínú ayé yín látọjọ́ tẹ́ ẹ ti wà ní ilé ayé. Ẹ̀ ń pariwo wọn Nàìjíríà. Wọ́n challenge yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ tẹ́ ẹ pariwo Tinubu must win, Tinubu ni daddy wa. Báwo nílùú ṣe rí o? Ṣáyé ti dáa? Tẹ́ ẹ bá sọ yín pé Tinubu ṣẹ̀ wọlé, máa challenge yín pé tí Tinubu bá ṣẹ̀ wọlé, ṣé gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Government is a continuity. Ìjọba ń tẹ̀síwájú ni. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Àwọn èèyàn wa tó ń pa, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí chief of army ni, àbọ̀ ṣẹ̀ṣẹ̀ yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lágbájá? Ṣé lágbájá lọ̀gá ọlọ́pàá àbí ọ̀gá mi ìmẹ̀lẹ̀ tó jẹ́ nù? Àbọ̀ ṣẹ̀ṣẹ̀ yan ọmọ yín gẹ́gẹ́ bí olórí immigration? Mò ń challenge yín ni o, gbogbo yín pátápátá. Bàbá alápin, bàbá alápin ni kọ́, bàbá Sokoti, mò ń challenge yín ni. Bàbá daddy mi Sokoti alágbẹ̀dẹ ọ̀run, bàbá mi Jídé Kòsọ́kọ́, bàbá wa Igwe Ọláìyá, mò ń challenge gbogbo yín. Báwo lẹ ṣe rí bí ìlú ṣe rí? Gbogbo yín lẹ jáde. Ẹ má gbàgbé, lójú yín lásìkò tá à ń pariwo yìí, ńṣe làwa kórìíra Tinubu, ṣe la hate ẹ̀, ṣe la kórìíra ẹ̀. Ẹ wá pariwo pé àwa ọmọ Yorùbá lọ̀tá Yorùbá. Àwa ń sọ fún yín pé system tẹ́ ẹ ní kí Tinubu wá build lé lórí, system yẹn ò dáa sẹ́ẹ̀. Ẹ ní ká gbẹnu lọ. Ẹ láfi tí Tinubu bá ṣe. Daddy yín Tinubu ti wọlé, is the president and commander in chief of the armed forces of Federal Republic of Nigeria. Kàkà kó dẹ̀, níṣẹ́ ló nira sí. Kàkà kó sàn, níṣẹ́ ló ń burú sí. Gbogbo ẹ̀yin wọ̀nyí lẹ́dẹ̀ ń pariwo fún gbogbo àwọn èèyàn yìí pé Yorùbá lọ̀tá Yorùbá o, ọmọ wa ni o, ẹ jẹ́ ó ṣe o, ọmọ wa ti dìde o, àfi tá a bá vote ẹ̀. Ó dẹ̀ ti wá délẹ̀ sìn. Ṣé kidnapping tó ti wá, ó ti dópin? Àbí pípààyàn táwọn Fúlàní ń pààyàn, àbó ti dópin? Mò ń challenge yín ni, bàbá mi Sokoti alágbẹ̀dẹ ọ̀run.
Mo ń challenge yín ni. Ọ̀nà tí ìjọba fi lè fi ayé dẹ mẹ̀kúnnù lọ́rùn, ọ̀nà tó pọ̀ ni. Ẹ rí pé tó ń ṣẹlẹ̀ yìí is like wọ́n mọ̀ intentionally ni wọ́n fìyà jẹ aráàlú. Kò tí ì sí owó bí eléyìí nígbà táwọn Awólọ́wọ̀ ṣèjọba. Ara màrọ aráàlú níwọ̀nba o, bó tiẹ̀ jẹ́ pé wọ́n pariwo pólè náà, ṣùgbọ́n ara dẹ aráàlú. Awólọ́wọ̀ máa announce free education, wọ́n máa announce free health care. Ṣùgbọ́n láyè sí i, látòrí 20,000 sí 25,000 táwọn federal school ń san, wọ́n máa sọ di 100,000. Tẹ́lòmíì ò dẹ̀ lágbára. Because of that alone, many students ni wọ́n drop out of schools. Mo ń sọ, ṣé ìjọba ò lè pàṣẹ yìí pé gbogbo federal university pátápátá kan dá owó wọn padà sí iye báyìí, kán dẹ̀ máa bó jẹ́ pàwọn fúnra wọn fẹ́ wá máa subsidize yẹn ni láti fi rọ àwọn òbí lọ́rùn tó fẹ́ lọ school? Ó nira jù fún wọn láti ṣe. Ìyà tó fi ń jẹ aráàlú, wọ́n mọ̀ọ́mọ̀ fi ń jẹ aráàlú ní. Ṣebí epo ni wọ́n láwọn yọ subsidy lórí ẹ̀. Kí ló dé tí wọn ò yọ subsidy lórí school, lórí owó school àwọn ọmọ, tí wọn ò bá lè ṣe ní total free education fáwọn ọmọ? Kò sí unity school táwọn ọmọ ò tí ń sanwó school o. Gbogbo federal school pátá, ìbá ṣe secondary school, federal ò ní primary, secondary and university náà ní and polytechnics. Ẹ lọ béèrè, kò sí gbogbo ẹ̀ pátá tí wọn ò tí ń san àsankú owó. Àwa gbọ́ nù tàn nígbà bàbá Awólọ́wọ̀, tó o bá ti wọ yunifásitì tàbí polytechnic, ọ̀fẹ́ ní school tí wà láti secondary school ẹ, primary school, secondary school, ọ̀fẹ́ ni o. Tó o bá dẹ̀ wọ yunifásitì, orí ọ̀fẹ́ wà. Tó o bá lówó, àyè wà, ibi tó o lè lọ wà tí wọ́n á ti dìde ìrànlọ́wọ́ fún ẹ tí wàá fi kàwé. Ìdánilójú dẹ̀ wà pé tó o bá jáde yunifásitì yẹn, iṣẹ́ tó dáa ó wà nílẹ̀ fún ẹ. Ṣùgbọ́n láyé tá a wà yìí, a sọ pé kẹ́ ẹ sọ yunifásitì di 100% free. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ní 100% free, oore ọ̀fẹ́ yẹn wà. Èló ni owó tí ìjọba fẹ́ pa wọlé láti àpò university and polytechnics and federal colleges? Mo ń challenge yín ni. Ṣóun ni federal government fẹ́ ná? Ṣóun lè fẹ́ fi ṣe budget? As a matter of fact, ẹni tí ò tiẹ̀ plan tẹ́lẹ̀, tí ò pinnu láti sọ pé kọ́mọ òun lọ yunifásitì, tí ìjọba tó bá announce pé university is now free, ìwọ tó bá ṣáà ti competent, tó mú WAEC ẹ, tó dẹ̀ ṣe JAMB, tó dẹ̀ pass, tó meet up oye cut off mark, you will enter university tó bá apply fún. Lọ́fẹ̀ẹ́ ni wàá dẹ̀ kàwé ẹ fún ọdún 4. Mo ń guarantee yín ni, kò tún irun kan lára gọ́ọ̀mẹ̀ntì. Ẹ mọ̀ náà, èyí tẹ̀ ń wò mí, kò tún irun kan lára gọ́ọ̀mẹ̀ntì. Tí mo ń sọ, mo dẹ̀ ń challenge yín. Tẹ́ ẹ bá wá sọ yín pé tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ẹ reduce price yẹn to bearable minimum? Kàkà bẹ́ẹ̀, bàbá wa Tinubu wọlé, owó school ó skyrocket sókè. Mo ń sọ, mọ Ọlọ́run tó dá inú tó dá mi, ìṣẹ̀dá Tinubu àti ìṣẹ̀dá mi, ó rínú mi, ó rákọ̀ mi, ó mọ̀ pé mi ò kórìíra Tinubu, ṣùgbọ́n màá sọ òtítọ́. Tinubu ò lè solve problem Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, ó máa máa worst sí ni. Máa wá guarantee yín, tí Yorùbá nation ò bá tí ì jáde, tí Biafra ò bá tí ì jáde, tí Tinubu bá máa parí ìjọba ẹ̀, ẹ ṣẹ́pè fún lọ ni. Ẹ jẹ́ kẹ́lòmíì wọlé. Tó bá wọlé, ọjọ́ tó bá ti ń wọlé bí eléyìí, tún bẹ̀ sí ní gbàdúrà fún Tinubu. Ẹ Tinubu is a good person. Ẹ ti ń gbà bí eré bí eré, ṣe ti ń gbà fún Buhari o. Ẹ ti ń gbàdúrà fún Buhari o pé ìyàn ní Buhari ìkẹ. Ìgbà Buhari, èló là ń repo? 189, 190. Ayé Tinubu, ó di 650, ó di 700. Ẹ tí rí kankan kó tó wọ December. Ṣé ká bet ẹ? I can bet it with anything. Yàtọ̀ sẹ́mi mi o, mo lè bet. Tó bá mọ̀ pé o tó jáde, kó sọ fún mi pé ká bet ẹ. Tẹ́kọ̀ bá ti ní wọ 1,000 ká tó wọ December, kẹjá bet ẹ. Tí rí kankan. Mo sọ, èmi ni mo sọ fún yín, èmi ni mo sọ fún yín.
As a matter of fact, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ wò mí, tí ìjọba bá announce pé education ní university is free, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí tí wọn ò fẹ́ lọ school gan, ọ̀pọ̀lọpọ̀ wọn láwà well encouraged. Tá sọ pé, "Ah, school ọ̀fẹ́ ni o, màá lọ." Á tiraka pé yes, opportunity rèé, because ẹ mọ ìjọba tó bá tún bọ̀, ẹ mọ announcement tí yẹn máa ṣe. Ìyẹn lè sọ pé òun ò ṣèjọba tòun ní free, pé tó bá fẹ́ wọ yunifásitì wàá sanwó ni. Lórílẹ̀‐èdè Canada, tó o bá fẹ́ wọ yunifásitì, tó o bá jẹ́ citizen, tó o dẹ̀ ní kọ́bọ̀, wàá lọ sí yunifásitì, wàá ka tó bá wù ẹ́. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada tẹ́ ń wo fídíò mi, ẹ sọ fún mi pé irọ́ ló pa Ọmọlúkà. Tó o bá lówó tó o wọ yunifásitì, wàá lọ yunifásitì ẹ, wàá ka nǹkan tó bá wù ẹ́ pẹ̀lú rọrùn. Ṣe bórílẹ̀-èdè kan nìyẹn? Kí ni wọ́n ní tàwa ò ní nílẹ̀ Yorùbá, tàbí kí n sọ pé ní Nàìjíríà? Ìtò mọ̀múláyà yín, ẹ̀yin àgbààgbà gidi gbogbo ẹ̀ gbé gbọ́ ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ lẹ̀ ń lé kiri. Sunday yẹn kọjá yìí ẹ̀yọ̀, kó lọ tẹ̀ jẹ́jẹ́, ṣèbóṣẹ̀ jáde lẹ́wọ̀n ni, kó lọ tẹ̀ jẹ́jẹ́. Kí ló kàn yẹn? Ìjà tó yẹ kẹ́yìn jà torí ìran yín tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ jà, ọmọlọ́mọ ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Sunday sọ lásán pòun fún yín lọ́jọ́ 7 kẹ́ kúrò nílẹ̀ Yorùbá, tẹ́ bá ti mọ̀ pé pípa lẹ fẹ́ máa pa wá. Òun làwọn kan rí àtì sí o, tán sọ fún yín pé kò ní sóúnjẹ nílẹ̀ Yorùbá. Ṣé bá tí Sunday ò bá gbé ìgbésẹ̀ tó gbé, àwọn ò ní sọ ohun tó wà lọ́kàn wọn. Plan wọn ni pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ oúnjẹ, wọ́n fẹ́ fi fight, wọ́n fẹ́ fi bá yín jà. Wọ́n á dẹ̀ jáde bí wípé ẹ jẹ ẹran ara yín, ẹ tí mú nǹkan, ẹ jẹ ẹran ara yín. À ń sọ ẹni ká get out, ẹni ká wá bí wọ́ sí. Ọ̀nà oríṣiríṣi ní ìjọ. So ẹ má bínú. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ọ̀nà tí ìjọba lè gbà láti ran mẹ̀kúnnù lọ́wọ́, ọ̀nà tó pọ̀ ni tí ò dẹ̀ nípa ìjọba lára rárá àti rárá. Màá fún yín ní bíi mẹ́rin àbí márùn-ún. Number one, ọ̀nà tí ìjọba lè fi rọ mẹ̀kúnnù lọ́rùn Tí gbogbo ebi ń jà, ìyà ń jẹ everybody, tó fi lè dẹrùn. Máa sọ fún yín lénìí, mo fẹ́ fún yín ní mẹ́rin àbí márùn nínú ẹ̀. Àkọ́kọ́ nínú ẹ̀ ni mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, owó school, primary school. Tó bá give mandate yẹn, ká pa àṣẹ. Gbogbo ẹ̀yin èèyàn mi ní Facebook, ẹ bá mi padà pín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi padà pín. God bless you, ẹ ṣeun. Tó bá pa àṣẹ tí circular yẹn tó dé láti federal, tó fi wọ state level, tó fi dé local government, ipe gbogbo anything that has to do with education must be free, free as in free, total free. Tí wọ́n bá ṣe é, wọ́n máa ran mẹ̀kúnnù lọ́wọ́, torí ìrònú kí ni ọmọ mi fẹ́ fi lọ school, ó wà lára nǹkan tó ń pa òbí mi, tí ò jẹ́ kó tiẹ̀ máa yé, tí ò máa ra, tí ò mọ tó lè ṣe. Ìrònú kí ni ọgbọ́n wo mo fẹ́ dá tọmọ mi fi máa lọ school, àti primary àti secondary. Bí mo ṣe mọ bẹ́ńtì àkàìmọye àwọn tó jẹ́ pé á drop àwọn ọmọ sílẹ̀, ọmọ yẹn máa rìn kiri, wọ́n máa kiri. I don't like coming out to tell the world pé nǹkan báyìí ni mò ń ṣe, but mo mọ iye àwọn ọmọ tí ò ń sọ ọmọ inú mi tí mi ò dẹ̀ mọ̀ ìyá lákù bàbá wọn rí, tó jẹ́ pé mo pàdé lójú títì tí mo dẹ̀ ń sanwó school wọn di ọ̀la yìí. Wọ́n wà tèmi dẹ̀ ń sanwó iléèwé wọn tí mi dẹ̀ mọ̀ wọn, àbí kí n sọ pé tí èmi àtàwọn ìyá wọn dá family rárá àti rárá. Wọ́n wà ó, kì í ṣe pé òbí wọn ò fẹ́ kán lọ school, agbára ni ò sí. Bàámi Èkìtì, bàbá Èkìtì, God bless you, you are welcome. Agbára ni ò sí, kì í ṣe pé wọn ò fẹ́ràn ọmọ yẹn lọ. Ọ̀nà àkọ́kọ́ tíjọba lè fi ran mẹ̀kúnnù lọ́wọ́, owó tó ń wọlé níbẹ̀ kì í ṣòwò ìjọba ṣe bọ́jẹ́ẹ̀tì, kì í ṣòwò náà fẹ́ fi tù ṣe. Ọ̀nà kan nìyẹn o, from primary school to secondary school to higher institution, àti secondary àti primary àti university, wọ́n gbọ́dọ̀ make it compulsory free. Tán bá lè ṣe yẹn, wọ́n ti rọ mẹ̀kúnnù lọ́rùn lọ́nà kan. Mo ń sọ, mò ń tún sọ, majority owó tí wọ́n ń pa wọlé gan láti àpò àwọn tó pera wọn ní federal school wọ̀nyí ní ò kì í dé àpò federal government. There are systems tó jẹ́ pé by the time táwọn ọmọ wọ̀nyẹn bá máa parí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ẹ̀ ń gba tax lórí àwọn èèyàn, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, owó á wọlé, things will be okay. Ara á rọ mẹ̀kúnnù, á mọ̀ pé bùkátà school kúrò lọ́rùn òun. Òbí tó ń san 100, tó ń san 20,000 tẹ́lẹ̀, tẹ́ ẹ sọ owó school ẹ̀ di 130,000, 150,000, báwo lẹ ṣe lérò kó ṣe máa easy tó? Ọ̀nà kan nìyẹn. Mo ń sọ, mo ní repeat ẹ̀. Ẹ̀yin èèyàn mi ní Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín. Àmọ́ bó ti ṣe ségesège lẹ́ẹ̀kan, network mi. Ẹ bá mi pín. God will bless you. Ẹ ṣé o. Pero, God bless you. Thank you for the rose. Pero, thank you for the rose. Thank you for the rose. Thank you, thank you, thank you, thank you. Ah, thank you for the rose, Pero. God bless you. Ah, Jésù Olúwa wa, àmín. Yá, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ọ̀nà kejì tẹ́ ẹ lè fi ran mẹ̀kúnnù lọ́wọ́, òun ni mímú tax kúrò lórí anything tó bá ní ṣe pẹ̀lú oúnjẹ, anything that has to do with food. Oúnjẹ, ẹ mú tax kúrò lórí ẹ̀. Any other product, ẹ lè gbé tax lé, but oúnjẹ, either oúnjẹ tó produce ní Nàìjíríà ní o tàbí lè tán import wá, kẹ́ ẹ gbé tax kúrò lórí ẹ̀, oúnjẹ less, kò ní wọ́n. By doing that, ẹ rí i pé ara máa rọ mẹ̀kúnnù díẹ̀. That is another thing o. Tẹ́ ẹ bá gbégbèsè yẹn, ẹ rí i pé ara máa tún rọ mẹ̀kúnnù. Ọ̀nà kejì nìyẹn. Ṣùgbọ́n ìjọba kọ̀, wọn ò ṣe é. Gbogbo tí mo sọ yìí ò ní wọn lára láti ṣe. It doesn't cost them anything. It doesn't take anything, because majority àwọn tax tá à ń sọ wọ̀nyí tó ń gbà wọ̀nyí, majority tax wọ̀nyẹn kì í dọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Àwọn PS, àwọn DG, àwọn directors, Àwọn náà ń jókòó tí wọ́n ń jẹ́. Ìdí tẹ́sẹ̀ máa rí ọ̀gá míì tá jókòó tí ₦100 billion, á dẹ̀ nìkan kó, á dẹ̀ fẹ́ ẹ̀ jẹ́. Èrò ọ̀gá ní federal parastatal á jókòó tí 150 billion, á dẹ̀ la tí ò dẹ̀ sí ìtàṣẹlẹ̀, because arọra mú eléyìí tó bá yẹ kó gbọ̀n sọ́wọ́ gómìnà, á gbọ̀n fún. Bóyá president ló fẹ́ gbọ̀n fún àbí secretary to the federal government, á gbọ̀n sí lọ́wọ́. By doing that, ẹ wàá discover pé eléyìí tó ṣe tó yẹ kó lọ sá kò ní lọ bẹ̀. Kó ìjọba ò dẹ̀ mọ́ lára because wọ́n mọ ibi tó ti ń rówó wọn. That is another point tí gọ́ọ̀mẹ̀ntì fi lè ran mẹ̀kúnnù lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò ṣe. Mo ti sọ kíní fún yín, wọ́n kọ̀, wọn ò ṣe. Wọ́n mọ̀ nípa wọ́n lè ṣe láti ran mẹ̀kúnnù lọ́wọ́, but wọ́n kọ̀, wọn ò ṣe. Ìkejì, mo tún ti sọ fún yín, wọ́n mọ̀ pé táwọn bá ṣe, ara máa rọ mẹ̀kúnnù. That is ọ̀nà kejì, but they will never do it. Ìkẹta tó ṣe kókó tó jẹ́ pé ìjọba ní agbára láti ṣe, òun ni iná. Ẹ gbọ́n tí mo sọ, iná tí wọ́n ń lò, electricity. Ṣé mo fẹ́ electricity ní Nàìjíríà kò regular, kò dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. But let me assure you yìí pé there are ways tí gọ́ọ̀mẹ̀ntì fi lè ràn mẹ̀kúnnù lọ́wọ́. Àwọn country kan wà tó jẹ́ pé ilé ìgbé, ilé tí wọ́n ń gbé, ọ̀fẹ́ ni iná tí wọ́n ń lò. Ilé ìgbé ó yàtọ̀ sí business environment. Tó bá jẹ́ business ni wọ́n ń ṣe, bóyá oníṣọ́ọ̀bù tó o dẹ̀ ń lo nọ́mbẹ̀, you will pay owó iná yẹn. Tó o bá ní company tó ń lo nọ́mbẹ̀, wàá sanwó iná. Ṣùgbọ́n tó bá jẹ́ ilé tó ń gbé ni, ọ̀fẹ́ ni iná. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló jẹ́ wípé wọ́n ń sanwó iná tí wọn ò dẹ̀ ní, tí wọn ò rí náà yẹn gan lò. Ìrònú owó iná ọ̀tọ̀ ni. That is another point. Government can do it. Government ló ní iná tẹ́lẹ̀, àwọn ló ń pín iná kó tó di pé wọ́n hand over ẹ̀ lọ́wọ́ private. Wọ́n wá pín lóríṣiríṣi: Benin Electricity Distribution Company, Ìkẹjà Distribution Company, Èkìtì Distributing Company, tọ̀hún distributing, oríṣiríṣiríṣiríṣi ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. But the government have that capacity, wọ́n ní agbára láti sọ yìí pé ẹni ilé tó ń gbé, kí náà máa ń porúkọ ẹ̀ lóyìnbó, residential buildings, kò gbọdọ̀ sí pé o sanwó ná. Residential building ó yàtọ̀ sí business building, àbí kí lẹ ti ń pè é, business area. Tó o bá ní ṣọ́ọ̀bù, bóyá hairdresser ló ń ṣe, tàbí òun ṣe welder, tàbí òun ṣe barber, tàbí òun ṣe ẹni iṣẹ́ tó ṣàjẹ́ pé iṣẹ́ tó ń ṣe yìí òfin mówó wọlé ni, wàá san owó iná ẹ̀. Ṣùgbọ́n ilé tó ń gbé, o free láti lo iná for free. Another point tí ìjọba lè fi ran mẹ̀kúnnù lọ́wọ́ nìyẹn, but they will never do it. They will never do it. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ̀ ń wò mí nínú ni, kí ló ṣẹlẹ̀? Anyway, ìyẹn kọ́ ní iṣu. Ẹ jẹ́ kí n fèsì nǹkan tí mo bá wá bẹ́ẹ̀ wọ́n bá nà wá dédé. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe, mo ti fún yín ní mẹ́ta. Number one, mo ti sọ fún yín. Number two, mo ti gbé kalẹ̀ fún yín. Number one, mo sọ̀rọ̀ lórí school. Number two, mo sọ̀rọ̀ lórí tax lórí oúnjẹ bíi rice, semo, kìnnì kan. Tí tax bá kúrò lórí ẹ̀, oúnjẹ máa ṣí, ebi á dínkù láwùjọ. That is another point. Another point tí ìjọba fi lè ran mẹ̀kúnnù lọ́wọ́, kẹ́ ẹ gbọ́, òun ni security ní oko, as in kán gbógun ti wàhálà nínú oko tán bá lè ṣe é. That is another thing entirely tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì tún lè gbégbèsè lé lórí, ṣùgbọ́n tí wọ́n kọ̀, tí wọ́n ò ready láti ṣe. Wọ́n kọ̀, wọn ò gbégbèsè. Mo sọ fún yín, tí ìjọba bá gbégbèsè lórí farm security, Ara nǹkan tán lè ṣe láti ran mẹ̀kúnnù lọ́wọ́ nìyẹn, ṣùgbọ́n intentionally wọn ò fẹ́ ṣe é. Ìdí ni wípé àwọn tó wà nídìí security, àwọn ará òkè ọ̀hún ni. Wọ́n dẹ̀ gbìyànjú yìí pé ẹ ní lè dáko nílẹ̀ Yorùbá bí ẹ lórí ọ̀fẹ́ àti dáko, torí tẹ́ bá dáko, wàhálà ni. Àwa ò ní lórí ọ̀fẹ́ àti sọ pé a fẹ́ supply yín mọ́. For that reason, kò ní sí ní tó jẹ́ security nínú oko yín. You can see now, wọ́n mọ̀ọ́mọ̀ má ṣe ni. Ara àwọn ọ̀nà tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Health ó wà lára ẹ̀. Àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé láti ọmọ òòjọ́ títí di arúgbó ọjọ́ wọn, ọ̀fẹ́ ni medication wọn, ọ̀fẹ́ ni health care system wọn, ọ̀fẹ́ ni. There are some countries that practice it tó jẹ́ pé wọn ò ní san kọ́bọ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà, tí ìjọba ò bá tiẹ̀ wá lè ṣe gbogbo ẹ̀ pátápátá, kán sọ wípé gbogbo everybody láti ọjọ́ 0 títí tó fi dé ìsàlẹ̀ ọ̀fẹ́ ò, tí wọn bá wá lè ṣe, kí ló dé tán ò lè ṣe fáwọn ọmọ kékeré from 0 to 17 years? Let's put it from 18 years above, ẹ máa sanwó. Ká gbà pé tó bá ti wọ 18, ó ti di adult. From 18 years and above, you will keep on paying your bills. But láti ọmọ òòjọ́ títí dọmọ 17, ẹ lọ sí hospital, ẹ rí wípé ọmọ òòjọ́ tó fi wọ ọmọ 18 years, àwọn ló sick, àwọn ni wọ́n ṣe àìsàn jù. Oríṣiríṣi series of sickness ló ń attack wọn. Go to the hospital, ń tàwárí ni. Ẹ rí i pé 70% àwọn ọmọ tó sick lọ́spítù, àwọn ọmọ tó wà ní ọjọ́ tọ́jọ́ orí wọn wà ní 0 títí tó fi wọ 17 years, àwọn ló wà lọ́spítù tó pọ̀ jù. Ẹlòmíín lọ oṣù kan, oṣù 2 lọ́spítù, kì í ṣèfẹ́ inú ẹ̀. Á wà lọ́spítù yẹn, á tún gbé àìsàn míì, á tún ṣe oṣù ká tún gbèrú àgbèwálé. Kì í ṣe ìfẹ́ inú ẹ̀ pé kó wà lọ́spítù kó má tètè kúrò ńbẹ̀. Kí ló dá dúró? Owó ni ò sí. Wọ́n á dẹ̀ ṣètò ànẹ́sẹ̀ tó jẹ́ wípé wọ́n á bẹ̀rẹ̀ sí ní dà wọ́n kiri ríbo ríbo. Tó o bá san oye báyìí, o ò ní attend sí ẹ. Like joke, like joke, àìsàn yẹn á bẹ̀rẹ̀ sí ní pa ẹnìyẹn títí tí tá a fi ṣe, tá a ṣe bẹ́ẹ̀ ṣe kiri, a ṣe bẹ́ẹ̀ fi ṣe fàjẹ́, á kú instantly. Àìmọye irú ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tí ìjọba ò bá ní agbára àti sọ pé a fẹ́ ṣe dé àwọn àgbàlagbà o, ẹ òkè ẹ̀yin ọmọ kéékèèké láti 0 títí tó fi dé 17 years, gbogbo federal university, federal hospital pátápátá o, gbogbo federal hospital pátápátá, ọ̀fẹ́ ni fún ọmọ ọdún 0 títí tó fi wọ 17. Ṣùgbọ́n tó bá ti lè wọ adult, you will pay. Government can do it as well. Most of àwọn Yorùbá hospital tá à ń sọ wọ̀nyí, most of them, owó tí wọ́n ń pa òun, àwọn ni wọ́n ń ná, àwọn ló ń jẹ́. And the funniest part of it ni pé government àtúnfẹ́ ṣe budget, wọ́n á tún budget owó wá fún wọn. Nàìjíríà, mo ti rí tí wọ́n budget 5 billion pé kán fi túbì kan ṣe, tí ibi tí wọ́n dẹ̀ budget 5 billion sí tí ò generate 1 billion wá sápò federal government. Àbẹ́ẹ̀ rí nǹkan, wọ́n budget 5 billion pé ẹ lọ fi ṣe bíi, ṣùgbọ́n ibi tán budget sí yẹn, in tó jáde níbẹ̀ kò tó 1 percent, kò tó 10% tí wọ́n ní wọ́n budget síbẹ̀. That is Nigeria for you. Gbogbo eléyìí tí mo sọ yìí, mo kàn mú ní ṣókíṣókí ni, because the government, wọ́n mọ̀ọ́mọ̀ fìyà ń jẹ ẹ̀yin mẹ̀kúnnù ni. Àwa dẹ̀ ń pariwo sétí yín ní gbogbo ìgbà, ní every minute, every hour, every day, every month and year to year yìí pé ìjọba ò nífẹ̀ẹ́ yín, kò sólóṣèlú tó fẹ́ yín. Wọ́n fẹ́ kí ìyà jẹ yín pa, kẹ́ ẹ wá máa káwọ́ sókè fún wọn. Bàbá sà tá mo rán lọ́sẹ̀lú tí inú mi ń bí lọ́wọ́lọ́wọ́ torí pé mi ò káwọ́ sókè fún wọn mọ́. I told you I'm a politician. Mo àwa iṣẹ́ òṣèlú dáadáa, àmọ́ tán pè lóṣèlú. Ṣùgbọ́n ń bọ̀, Ọlọ́run mú mi tó ṣí mi níyè. Bí mo ṣe ń bẹ Ọlọ́run pé bó ṣe ṣí mi níyè, kó ṣí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, kó ṣí yín níyè, kẹ́ ẹ fojú yín, ojú inú, kẹ́ ẹ fi rí tó ń ṣẹlẹ̀ yìí pé kò sí gbogbo àwọn tẹ́ ẹ rí wọ̀nyí, kò sí nínú wọn tó fẹ́ yín fẹ́re, kò sínú wọn tó fẹ́ yín fẹ́re. Ni mo ṣe ń bẹ Ọlọ́run pé kó bá mi ṣí yín níyè. Ṣe ń gbàlàyé mi now? Kí n máa bọ́rọ̀ mi lọ.
Okay. Ẹ̀yin tèmi ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ like program gan, kódà ẹ like, ẹ fún mi gift, ẹ tún like, ẹ kò sí wàhálà. Ayé kò tọ́. Tó bá yẹ pé other things ni mò ń ṣe sí, kí n máa sọ̀rọ̀ okó tàbó bò kí àná bo bí tí wọ́n. Ẹ̀yin tẹ́ dúró, ẹ̀yin lẹ ṣoríire o. Mo praise gbogbo yín, mo appreciate yín, mo gbé kudos fún yín, ẹ̀yin tẹ́ dúró, àti Facebook o, àti YouTube o, àti TikTok, gbogbo yín ni mo kí, ẹ̀yin tẹ́ ẹ dúró yìí. Torí pé kí ni, mi ò bá wọn gbé, mi ìṣèṣekúṣe, mi ò ní ṣe kẹta borúkọ tèmi jẹ́, òun ni òfin sí tẹ́ ẹ fi dúró. Tó yẹ pé mo ń sọ nǹkan míì tó yàtọ̀ tó kọ, ibi á ti kún rẹ́kẹrẹ́kẹ́, á ti kún àkúnfàyà. Ẹ wo daddy wa Ọba Solomoni nígbà tó títí tó bá yìí ṣe 1,000, 2,000 people wọ́n bọ̀ ń bá dibẹ̀, wọ́n fẹ́ gbọ́ oko bígbà tó jẹ́ pé wọn ò rókó rí, bígbà tí wọn ò róbò rí. Ìmí ẹ̀ ń sùn, ó jí pẹ̀lú òbò nínú ilé síbẹ̀, ó fẹ́ wá gbọ́ pé báyìí ni ó ṣe ṣe, báyìí ló ṣe ṣe. You don't need it. Ẹ wá síbi òtítọ́, ẹ má kórìíra òtítọ́. Move closer to the truth. Kẹjẹ kẹtẹ etí kẹ gbọ́, torí ọ̀la ayé yín àtàwọn ọmọ yín. That is why I will keep on to tell you the fact and the reality tó wà nínú gbogbo tó wà nílẹ̀. Ìjọba mọ̀ọ́mọ̀ fìyà ń jẹ ẹ̀yin mẹ̀kúnnù ni. Ẹ̀yin kan pariwo báyẹn lépo epo àwọn alákùrẹ́ sèkó ti di ₦12,000. Ibi mọ́tò, èmi mo wọ mọ́tò látàkúrẹ́ lọ Èkó, mo wọ ní ₦600, 600. Àkúrẹ́ sèkó ń sẹ́yìn is ₦12,000 náà pé. Mi débẹ̀, ṣùgbọ́n mo gbọ́ pé ₦12,000 ní báyìí. Ẹ gbọ́, ẹni tó bá létí kó gbọ́ nǹkan tẹ́mi sọ. À ń sọ fún yín, ẹ jí, ẹ jí nínú oorun ẹ̀ṣẹ̀ yín. Epo kan tó wọ December á wọ 1,000, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí. Ẹ̀yin dẹ́ pariwo dọ́là ó ṣe o. Tẹ́ ẹ̀ bá mọ̀, Kútọ́nù ó ti di abroad o. Ọjọ́ tí mò ń lọ bẹ̀, abroad ni mo lọ o. Àníkẹ́ Àdé, God bless you, my mommy. Ẹ ṣáà bínú sọmọ Lúkà, mummy mi Àníkẹ́ Àdé, ẹ ní bínú sọmọ Lúkà, ẹ má bínú, ó yẹ kẹ ẹ já fìyẹn lẹ̀. Kútọ́nù ti di abroad o. Tó bá ń lọ Kútọ́nù, wàá ra owó wọn ní o. Bó bá kó 100,000 fún wọn, wọ́n fún ẹ ní 50K, 50,000 CFA ni wọ́n á fi kó fún ẹ. Àwa sì lọ bẹ̀ lọ́sẹ̀ tó kọjá o, a lọ bẹ̀ lọ́sẹ̀ tó lọ o. Bó fún wọn 100,000, 50,000 ni wọ́n á fi kólé ẹ lọ́wọ́ o. So tó bá lò ń lọ Kútọ́nù, abroad ló ń lọ o, ń lọ sí abroad ni o, torí o kò rọrùn o. Mo dẹ̀ ń sọ, ó dàbí eré, ó dàbí àwàdà. Ẹ jíjí òdodo. Finally, kí tó máa lọ, torí mi ò fẹ́ pẹ́ mọ̀tì lórí ètò lẹ́nu, ẹ̀yin àgbàgìrì wòwò, ẹ fọmọdé yẹn mọ́ lẹ̀ o, ẹ jẹ́ kó ṣe nǹkan tọ́lọ́run rán. Kò ìparí iṣẹ́ tọ́lọ́run fi rán, ó dẹ̀ máa ṣe láṣeyè. Orin kan wà tí mo máa ń gbọ́, ó ní ọ̀nà pé, ọ̀nà pé, ọ̀nà pé o, ọ̀nà pé, Jésù rẹ̀ pé o, mo jẹ́ ìpè o, mo jẹ́ o lájẹyé. Ajẹ́ lájẹyè. Ọlọ́run ló pè sínú ìrìn àjò yìí, ó dẹ̀ ti ń rìn. Ìwọ tọ́lọ́run pè tó kọ̀ nǹkan, báwo ni tí a ṣe wí tiẹ̀ sí? Ọlọ́run pé òun, ó dẹ̀ jẹ́. Ẹ filẹ̀, jẹ́ kó ṣe nǹkan tọ́lọ́run fi rán. Tẹ́ ẹ̀ bá lè gbà, tẹ́ ẹ̀ bá lè support ẹ̀, tẹ́ ẹ̀ bá lè tì lẹ́yìn, ẹ fọmọ lọ́mọ lẹ̀, jẹ́ kó rìn bó bá ṣe wù ú, kò kán yẹn. Ẹni bá dájú ìjà sọ Sunday ọmọ Adéyẹmọ lásìkò yìí, á rí ìjà Ọlọ́run. Mẹ́ra bọ́ lọ́rùn jà o, mẹ́ni bọ́ lọ́rùn jà o, èèwọ̀ ni mẹ́ni bọ́ lọ́rùn jà o. Ẹni bá bá ọmọ Ọlọ́run jà, á rí ìjà Ọlọ́run o, èèwọ̀ ni mẹ́ni bọ́ lọ́rùn jà o. Ẹni bá bá ọmọ Lúkà jà, á rí ìjà Olódùmarè o, èèwọ̀ ni mẹ́ra bọ́ lọ́rùn jà o.
Ẹni bá bá Ìgbòho jà, àríjà Ọlọ́run ọba. Èèwọ̀ ni, màmá bọ́ Ọlọ́run jà o. Má bọ́ Ọlọ́run jà. Fọmọdé yẹn mọ́ lẹ̀, fọmọlúkà lẹ̀, fi bàbá Èkìtì ẹ fi wá lẹ̀, jẹ́ ká rìn bàbá ṣe mọ̀ ọ́n. Tó o bá lè darapọ̀ mọ́ wa, fi wá lẹ̀ ká máa ṣe lọ. Kò kàn yín. Ẹ̀yin ẹ ṣe tí èmi wọn Nàìjíríà lẹ́yìn gbàgbọ́ nú ẹ̀. Ẹ má bá wọn Nàìjíríà lọ, kò sí wàhálà. Dédé ló dé, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Ẹ má bá wọn Nàìjíríà yín lọ, kò sí wàhálà. And I'm telling you this, pé ẹ di àmùrè yín gírí rẹ́rẹ́ fẹ́rún, wàhálà ń bọ̀. Ọlọ́run ní jẹ́ kí wàhálà bá sínú ilé wa o. That will be all for today. God bless you. Ọmọlúkà is my name. Ẹ̀yin tẹ́ bá ní ilẹ̀ ní Ìbàdàn, l'Ékòó, l'Ondo State, ẹ kàn sọ Ọmọlúkà, tàbí lọ́rẹ̀, bóyá property tó dẹ̀ ti wà nílẹ̀ lẹ́fẹ́ rà kẹ́ túnṣe, ẹ kàn sọ Ọmọlúkà, kẹ́ jẹ́ ká jọ sọ. Ọlọ́run á pọ́n gbogbo yín lójú òní tí yìí o. God bless you. Thank you so much. Ẹ ṣé o. Ó yá, ẹ kọ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mo ti sọ o, the last, ẹni tó bá ti comment last, ó máa gba gift. Ó yá o, ẹ jẹ́ kí n máa rọ́wọ́ yín. The last comment, either ní TikTok mi tàbí ní Facebook tàbí YouTube, mò ń wo bẹ́ẹ̀ yẹn o. Àfa àfọlọ́nṣọ́ ìyàndá ó ní owó wa ti bàjẹ́. Ó yá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, máa kọ́ kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, máa kọ́, máa kọ́, máa kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá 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 yá, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀. Ó kọ́ tiẹ̀.